O tún ti bẹ̀rẹ̀, o ti bẹ̀rẹ̀ sí lọ káàkiri. Ṣọlọ́run wá jẹ́ kínní ni tó o bá ti san tithe tàbí tó o san nǹkan kan. Ẹ má ṣì mí gbọ́ o. Pay your tithe, pay your everything bọ́lọ̀ bá ṣe fi sí ẹ lọ́kàn bẹ́ẹ̀. Kò fagídí mú anybody. Owó tọ́lọ́run ò bá fún ẹ, kò ṣetán àti gbà lọ́wọ́ ẹ. Má nira ẹ lára. Bẹ́ẹ̀ àwọn situation kan náà máa ń wà tó jẹ́ wípé Ọlọ́run máa fi dán ẹ wò. Ìwọ̀nba kékeré tó níyẹn. Ẹ wo opó Sarafat àbí kí Sarafat, yeah, that widow of Sarafat. Ohun tó ní nọ́gbà lọ́wọ́ ẹ̀, ó ní oúnjẹ tó kù nínú ilé ẹyọ kan yìí ṣoṣo náà làwọn fẹ́ jẹ kóhun àtọmọ ń kú. Ìgbà tí Prophet Elijah máa sọ, Elijah ò ní kó lọ yá o, kò ní kó lọ yá oúnjẹ fóun o. Ó ní kékeré yẹn náà ní kó sè fóun. Ó máa ń níyàn lára. Ọlọ́run ò ní fún ẹ, kò ní béèrè tí ò fún ẹ lọ́wọ́ ẹ. God will not ask you what he has not given you. Ẹlòmíà lọ yáwó, a lọ ṣe kíní, a lóun fẹ́ fi torí pé prophet yẹn ó ti ṣàìkẹ́ họ kíní kan ṣe fọlọ́run. Ìwọ lọ yá, ìwọ lọ ṣe kó wá wọn tọ́lọ́ máa ṣe, ó tọ́ra ẹ, wọ́n tàn ẹ ni. God did not send you to go and do so. Ntọ́lọ́run bá fún ẹ ló fẹ́ kó, because ó ní òun fẹ́ onídídùn ọlọ́rẹ. Kò ń ṣe tó wá fi tó fagara tó wá lọ bẹ Ọlọ́run ẹ kìnìkan kìnìkan kìnìkan. No. Tó bá ní ni. I got a car then, a car, a tòkunbọ̀ car. Kò tí ì pọ́sẹ̀ 2 ni mo gbóhùn Ọlọ́run pé lọ gbé mọ́tò yìí lẹ́yìn church. Èmi tó yẹ pé ẹsẹ̀ mo fi ń rìn kiri tí mo tún ṣàjàwara tó kò gbígbá ẹni tó Toyota Corolla tó ń rìn, Toyota Corolla. Ọlọ́run dẹ̀ sọ lọ gbélẹ̀. Ó dùn mí, mo dẹ̀ gbélẹ̀ bẹ́ẹ̀. Kò ní kí n lọ yá mọ́tò mọ́ mọ́tò àbí kí n lọ yá mọ́tò. Ká ní mi ní mọ́tò ń sìn, ṣó máa béèrè mọ́tò lọ́wọ́ mi? Ṣé mo fẹ́ ṣẹ́ni ayé rẹ̀? Jẹ́ ká máa fọgbọ́n sí kinní. Tí mi ò bá ní mọ́tò, ṣó máa béèrè mọ́tò lọ́wọ́ mi? Mọ́tò tí ò tí pọ̀ ọ̀sẹ̀ 2, mi ò tí gba plate number sí tí mo fi gbélẹ̀. Mo dẹ̀ gbélẹ̀ fún church. Pastor mi gan tí mo fẹ́, ah, God bless Pastor Ọláìtàn ní Kòròdú, God bless him. Mo gbé mọ́tò yẹn dọ́dọ̀ ẹ̀ báyìí, àjọ ń ké ni pé ìwọ widower, ìwọ widower yìí, tọ́lọ́run tún ṣẹ̀ṣẹ̀ mọ́tò fún ẹ, o tún lọ gbóhùn Ọlọ́run. Ah, ok, fún mi lọ́sẹ̀ 2, mi ò ní gba mọ́tò lọ́wọ́ ẹ̀. Jẹ́ ń lọ bọ́ Ọlọ́run tó ní kó gbé wá yẹn, jẹ́ kí n lọ bá sọ̀rọ̀. Bí tẹ́ máa ti mọ prophet gidi nìyẹn. Ọlọ́run tó ní kó gbé wá yẹn, èmi náà máa ń bá sọ̀rọ̀ o, jẹ́ kẹ́mi náà lọ bá sọ̀rọ̀ o, bó bá jẹ́ lóòótọ́ ni. Ìgbà tó lẹ́yìn ọ̀sẹ̀ kan, ó ní, ah, ó lọ́nà ò tí ì sọ fún òun pé kó ń gbà lọ́wọ́ mi. Ó ní kí n máa gun mọ́tò mi lọ. Inú tèmi náà ti ń dùn pé Ọlọ́run kúkú gbà. Bẹ́ẹ̀ mo fẹ́ ya wèrè lórí ohun yẹn. Ṣàlọ́ gbélẹ̀, àní kò tó o bá gbélẹ̀. Mo pa àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta, àwọn ọmọ tí mò ń kó kiri ńgbà yẹn. Mo pè wọ́n, àwọn ọmọ kéékèèké, mo pè wọ́n pé mọ́tò ta ṣe ra yìí sí is no more our car. Wọ́n ní, "Why, Daddy?" Mo ní, "It's better we give it to God. Ṣebí you still want to be seeing your daddy? You don't have mommy, you want to be seeing your daddy, abi? Let's give it to God." Báwọn ọmọ mi ṣe ní òkè. Lẹ́yìn ìgbà tá a gbé mọ́tò lé, a sì máa ń rí mọ́tò yẹn ní ṣọ́ọ̀ṣì. Tọ́wọ́n mi á ní sí, "Daddy, daddy, sí our mọ́tò." Màá ní, "It's no more our mọ́tò, it's God mọ́tò." Màá ké ń gbà mí, màá ṣe, kò dẹ́ ń ṣagbára mi náà, èmi náà fẹ́ gbélẹ̀. But at the end of the day, yeah, Joy Comment ní Kòròdú ní Pastor Light wọn wà. But at the end of the day, mo mọ Lexus ńlá ni mo fi ra o tí ò lẹ́yìn how many months, Lexus ńlá lọ́lọ́run fi ṣe fún mi. Bẹ́ẹ̀ tí yá jẹ́ mọ̀nà bọ́ sí mi lára. But ohun tí mo ní ló gbà lọ́wọ́ mi, bó ṣe gbà lọ́wọ́ widow àlè mi gbà yẹn. Ẹ jẹ́ tí wàá ríbi tó lọ́run tún wá ṣe dé, ẹ tún wá ríbi tó lọ́run tún wá ṣe dé. Ìwọ tó ń há tó ní tó ń há mọ́wọ́, Ọlọ́run wá wò sàkún, ó wá lọ sílùú òyìnbó níbi tí mi ò ti mọ̀yàn rí. Ó wá ní òkè, mo tún fẹ́ ṣe ńlá fún ẹ. So ìgbà míì tẹ bá rí ẹlòmíì tó ń ṣọlá, tó ń yọ̀, ó náà ti ṣe, ó ti tó ṣe tọ́lọ́ ń lò fún èrè ẹ̀ ló ń jẹ. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fáwọn èèyàn, tẹ bá rá àwọn èèyàn kan tó ń gbádùn, ẹ má sọ fún, ẹ má fara wé o ní tí bàbá wọn ti ṣe. Ó lè fara ok. Ṣerú bàbá Adébóyè yẹn ní irú ọmọ ọmọ ẹ̀ tó fẹ́ máa gbé ègún kan kiri.
Àwọn ọmọ òkè, kí ọmọ bàbá Adébóyè àtọmọ babaláwo kan ní Rẹ́mọ kan wá jọ wà ní school, kan wá ní ọmọ bàbá Adébóyè ń ṣe dáadáa, ó ń ṣe kinní kan, ó mọ ìyá tí bàbá Adé sacrifice tí bàbá Adébóyè ti ṣe. So ọ̀pọ̀lọpọ̀ náà tẹ́ bá rí tó jẹ́ pé wọ́n kàn nǹkan kan dún fún wọn, wọ́n kàn lù ú, ó jìnnà sọ́lọ́run. Èmi náà jìnnà sọ́lọ́run, padà sọ́dọ̀ Ọlọ́run. O ò nídìí èèyàn láti rí Ọlọ́run, èèyàn ẹ lára ara ẹ. Olóko olóko, olóbò olóbò. Sorry, sorry, ó dùn mí gan. N tó ń dùn mí ni mo fi sọ̀rọ̀ ẹ. Ó ní ká márùn-ún, ìwọ náà ní tiẹ̀, ó lójú, ẹ̀bùn ló yàtọ̀, but Ọlọ́run á fún tiẹ̀, á fún tiẹ̀ náà.